Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá, àjíire bí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Gbogbo tẹ bá ti ń gbọ́, kíkẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi ò yí padà. Ìrèmídé Aláríyá. Èwo ni mo ti mú wá sórí ìkànnì yìí lónìí? Ilẹ̀ Mọ́kà. Ẹ̀yin tó bá yẹ pé eré bíi jagunjagun lẹ nífẹ̀ẹ́ sí, ẹ̀yin ní eléyìí wà fún, ẹ súnmọ́ bí kẹ́ wá wò. Ṣé ilẹ̀ Mọ́kà wà ní apá kejì àbí ó ní? Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá, ẹ ti mọ bá yẹn ṣe ń bí. Ẹ̀yin ẹ bá mi dé gbẹ̀yìn fídíò yìí. Tó bá ní àbí ó ní, èmi á tẹ̀ sí yín ní abala ìrántí. Tó bá ti ń ṣe àfihàn ẹ̀, màá tẹ̀ sí yín ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí ilẹ̀ Mọ́kà wò? Orí Yorùbá Plus ni. Ẹ̀yin ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfù. Àwọn ló wá kópa níbẹ̀, ibẹ̀ la ti rí Juliet Jatto, Ọdúnládé Adékọ́lá, ìyá wa Àbẹ̀ní Agbọ́n àti àǹtí wa Àníkí Àmì àti àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, eré bíi jagunjagun, ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí eré bíi jagun, ẹ̀yin ni àgbéléwò yìí wà fún, tí wọ́n pè ní Ilẹ̀ Mọ́kà. Bí ká ṣà máa jà, ká máa jà bí kíni, bí eré abúlé, ẹ̀yin ni movie yìí wà fún. Ẹ tara ṣàṣà wá, ẹ tara ṣàṣà wá kẹ́ wá wò lórí Yorùbá Plus. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfù. Eléyìí tún ṣe kíni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Very, very interesting movie. Èmi rí a lot kọ́ nínú movie yìí tá pàkọ́lé ní Ilẹ̀ Mọ́kà yìí náà. I learned a lot about this movie. So guys, bí mo ṣe máa ń gbàdúrà everybody gbogbo tí mo tẹ́ fi yé ta kò ní tán bí akúnyùn ní ìgbé láṣẹ Èdùmàrè, ojú fún òwò ní fọ́. Etí tẹ́ fi ń gbé wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tí yín tòótọ́ Ìrèmídé Aláríyá. Èmi ò rí jù báyìí lọ, èmi lẹ ó máa wá, èmi náà lẹ ó máa rí. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Lágbára Elédùà. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé. Clock you. So guys, ó dàbọ̀. Bye bye. Bye bye.